Wasallam.
Muslihuddin.
ويوم وصول الهاشمي إلى الدنا.
Gbàtẹ́ èèyàn wà nábì kò sọ̀rọ̀ náà.
لا غياب أيام لقوم محمد وما هو إلا رحمة الله للورى هدى الله للأكوان خلق محمد.
Ẹ má fi ẹ́ kò sí rárá.
تجلى إليه الله نورا بذاته ويشهد في ذا الوقت فهم محمد.
Sallallahu
Jùlùsí.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد.
Aláhùbì.
كلامي جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد.
Jùlùsí. Aláhùbì. Ẹ̀mẹ́ta ni ó wí ó kẹ̀kẹ́ fún wọ́tọ̀ lè yòǹgbọ́ ànábì.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد.
Àwọn aláhùbì. Ó ti dàbọ̀ yẹn.
sallallahu alayhi wa sallam.
Adúgbò fún Ọlọ́run.
الحمد لله.
Tó bá ti dáa kí bàbá yẹn kú mẹ́ torí ọwọ́ yín ò ní fẹ́ já lára ẹ̀.
جلوسي قيامي أو منامي بليلتي
Ṣé kí n dúró de àwọn ọ̀rẹ́ ànábì Muhammad?
على حب طه كلها لمحمد. على حب طه كلها لمحمد.
Olùjídé. Adúgbò fún Ọlọ́run.
الحمد لله.
Kí ló ṣe dáa dúpẹ́?
Alhamdulillah.
Ọlọ́run tí òfìgbà kan jẹ́ ọ̀dọ́ rí.
Allahu Akbar.
Táwọn apẹ́ nígbà tí àgbà dé sọ́lọ́run. Kò ní dàgbà sí torí kò kéré rí.
Allahu Akbar.
Kéré rí.
Kò lánàá, kò sì ní lọ́la.
Èè lánàá. Èè sì ní ní ọ̀la.
Kò sí bìdáyà fọ́lọ́run, kò sí ìbẹ̀rẹ̀ fún Ọlọ́run, kò sì ní sí ìparí fún Ọlọ́run.
إذ الكون مخلوق وربي خالق.
Kò fìgbà kan má jẹ Ọlọ́run rí. Kò sì sígbà tí ò ní jọ́lọ́ mọ́.
Allah.
لقد كان قبل الكون ربا وسيدا.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè fèsì.
Kò sí.
Ṣùgbọ́n tẹ bá bí lọ́rọ̀ méjì kò ní dáhùn.
Èè ní dáhùn.
Allahu Akbar.
Torí méjèèjì ò lésì níwájú ẹ̀.
Allahu akbar.
Pé Ọlọ́run ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní jí Ọlọ́run? Kò sọ̀rọ̀ lórí ẹ̀.
Èè sọ̀rọ̀ lórí ẹ̀.
Ìgbà wo ló parí ìjí Ọlọ́run kò ní tẹ́nà. Yóò máa jẹ́ lọ ni.
إذ الكون مخلوق.
Àwa nígbà tá a bẹ̀rẹ̀ bá a ṣe ẹ̀mọ́jọ́ tá a parí.
A nígbà tá a bẹ̀rẹ̀.
Asámọ́jọ́ tí a bí a ọjọ́ kú nìkan là mà.
Allahu akbar.
Allah ló fi yẹ ká ṣe dá sí pápápá.
وربي خالق. لقد كان قبل الكون ربا وسيدا.
Sẹ́ẹ̀rí àtiwọ̀nù wá sí.
Àtiwọ̀nù wá sí.
Ẹ̀yin tí ẹ bá ti ń dẹ̀ jòkó.
Ẹ dákun kára máa balẹ̀.
Ẹ̀jòkó.
Wọ́n máa ń kámẹ́lá táwọn rọ́ ìdù àti ẹ̀ ń darí ètò tí wọ́n bá ní ìmáàmù Ọ̀fà ń kánjú. Ṣé tí ń faraṣe làwọn ń faraṣe? Bí a ṣe jọ́mọdé sí mi, wọ́n lè lo ara tó mi.
Bẹ́ẹ̀ni.
Ìdí ìrókò ni mo gbà débi. Ìjọ Jímọ̀ sí mo ti kú òǹlé nígbà tẹ́yìn ń gọ tìyàwó yín lábẹ́.
إذ الكون مخلوق.
Èmi ò kánjú.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ tó wà lára mi. Ó yẹ kí n máa lọ Ọ̀fà ni mo sọ fún àtúwà pè mí kẹ́. Ó yẹ kí n máa lọ sí Ọ̀fà.
Ṣùgbọ́n àdéhùn tí mo ṣe pẹ̀lú Ọlọ́run kì í jẹ́ kí n gbádùn àfi tí n bá jẹ.
إذ الكون مخلوق.
Ẹ kí n máa sùn ní àtúbọ̀sọ̀dọ̀ kan bẹ̀ yẹn. Gbogbo ọkàn fàyà lulẹ̀.
وربي خالق.
Ẹjọ́ tí n bá ti dójú aago ẹ mọ fún mi máìkì lójú ẹsẹ̀.
Lójú ẹsẹ̀.
Ẹ létí ìmọ̀ tí ń sọ ẹ̀ ó dùgbà tí ẹ bá dé lẹ́wù wa. Lẹ́ẹ̀mọ̀ pé mo ti lo ohun tó pọ̀ nínú àlàáfíà mi.
لقد كان قبل الكون ربا وسيدا.
Àṣìyàn bá débi dáadáa.
لقد كان قبل الكون.
Kí ni ń kàn mí lójú?
نعم.
Ṣùgbọ́n àlàáfíà kódà sí yẹn bá kó lọ nígbà mi ò lè mọ̀ nira.
Bẹ́ẹ̀ni.
Àbí ká mánéjì ẹ̀ torí ọjọ́ alẹ́.
Amánéjì ẹ̀.
الله.
Àmọ́ yẹn tó lówó lẹ́sìn tí wọ́n rà àlàáfíà lò. Wọ́n sì lówó lọ, wọ́n rà gan Ọlọ́run ò ta fún wọn mọ́.
Allahu Akbar.
لقد كان قبل الكون ربا وسيدا.
Ẹni bá yóò bá níbi Ọlọ́run mẹ́jọ ó dààmú.
جلوسي قيامي أو منامي بليلتي.
Sallallahu alaihi wasallam.
Ńlọ́fàgbà tẹ ní ànàró kì í ṣàfojúdi.
Ṣé ìsàfojúdi?
Ọlọ́sì ti pin tẹ́lẹ̀. Alladhina yazkuruna Allaha qiyaman wa qu'udan wa ala junubihim.
Ìyá máa ń wà kọ̀wá yóò dà aláàjì
N tá fi lè máa kírun gan lórí ìjòkó, tá a bá ṣàdúrà lórí ìjòkó kò pọ̀ jù.
lórí ìjòkó.
Àbí bẹ́ẹ̀ bá sì dé Káàbà, wọ́n kó àga abẹ tó pọ̀ torí ẹ̀ tí ò lè nàró kírun ni.
Púpọ̀. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì gbà ràn wọ́n wa ala junubihim kódà bá sùn lẹ̀ kí Ọlọ́run ó gbà á.
Ọlọ́run ó gbà á.
Ẹ máa fi kún ẹ̀yin tí ẹ bá lálàáfíà ẹ nàró, ẹ̀yin tí ẹ bá lálàáfíà ẹ jòkó. Látòní ẹ máa fi kún gbogbo èèyàn kó gbádùn.
جلوسي قيامي أو منامي بليلتي.
So mísọ́nà kí ẹ má bínú pàwọ̀ nàró. Kùránì mo tẹ̀lé àwọn tí wọ́n ń pè Ọlọ́run kiyaman wa qu'udan wa ala junubihim.
الله. جلوسي قيامي
Torí àwọn èèyàn àìké ó jìnnà tí wọ́n máa ń pa ó tiẹ̀ jọra lójú kò nàró, Ọlọ́run náà ní ẹ̀ nàró àbí ẹ̀ jòkó kò ní àbí kẹ́ sùn lẹ̀ mẹ́ta lọ́lọ́run sọ Kùránì pọ́nbélé sì ló sọ.
Àbí lẹ̀. أو منامي بليلتي على حب طه.
Àwọn ọ̀rẹ́ ànábì ò tí ì débi ni. Bí ṣe ń bọ̀ láti dín ìrókò tó mo tún débi pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ni.
Kẹ́lẹ́ wo fọkàn sí. Àbí òkàn sí kọ́ aago 5 mo jáde kúrò ní hòtẹ́ẹ̀lì tí mo wà tí ń sáré bọ̀ àbí.
على حب طه
Ní ọmí Àdìo ni mo ti kírun àsùbá.
كلها لمحمد.
Mọ́ṣáláṣí Zùmùrà tó wà ní ọmí Àdìo lápá báyìí bẹ́ẹ̀ ni mo ti kírun.
Lápá báyìí.
على حب طه كلها لمحمد.
Ẹni bá yóò bá níbi ọlọ́mọdé ó ṣubú.
جلوسي قيامي أو منامي بليلتي.
Gbàtà yòǹbó rẹ kò jẹ́ ń lè sọ̀rọ̀. Ẹ̀yin ọkùnrin oyin ò jákè dáadáa.
على حب طه كلها لمحمد.
Oyin ò jákè dáadáa. Tó bá ṣèmi ni wọ́n ń yóò bá níbi dáadáa.
على حب طه كلها لمحمد.
Ẹgbọ́n tó wí, ó ní jùlú sí
جلوسي
ìjókòó mi.
Ìjókòó.
قيامي
Kódà tí bá nàró.
Tó bá.
أو منامي بليلتي على حب طه
Tí bá tó ń sùn lọ́wọ́ lóru. Gbogbo ẹ̀yẹ́ yẹn ìfẹ́ àná Muhammad fi ń ṣe.
كلها لمحمد.
Kódà tí bá wà ní yàrá anú. Ìfẹ́ àná mi náà ló jẹ wà ń bẹ̀.
على حب طه كلها لمحمد.
Ẹ Yorùbá ànábì ni. Gbogbo tí yẹn bá ṣe tó bá ti yọ ànábì kú ọmọ ẹ òfò ni ó bá ń bẹ̀.
Alá.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه.
Kò ní rí ìyọnu Ọlọ́run mọ́. Torí ànábì Muhammad ó ní man ahabbani ahabba Allah.
الله.
Prof ó ní gbogbo ẹni tó fi lè fẹ́ràn mi ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ní ó fẹ́ràn rẹ̀ padà.
الله
Ó tún wá sọ in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhbibkumu Allah.
الله.
Tẹ́ bá lè fẹ́ràn Ọlọ́run lóòótọ́, ànábì ní tèmi ni ẹ tẹ̀lé.
Ìbí ní ẹ tẹ̀lé.
Tẹ́ ẹ bá yà mí lẹ̀ tẹ́ ẹ fẹ́ lọ bá Ọlọ́run, àbùkù lẹ́ẹ̀kan kúrò níwájú Ọlọ́run.
على حب طه كلها لمحمد.
Ẹ sì yòǹbó rẹ̀. Àwọn youth ló pè wá.
Àwọn ọ̀dọ́.
Àsìkò tó léwu jù.
Àsìkò tó léwu jù.
Ọjọ́ orí tó léwu jù ló pè wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wà lọ́mọdé lọ́mọ òkúńlò kòbókò ṣe é bá sọ̀rọ̀.
Ó sì bá sọ̀rọ̀.
Tó bá ti lè di pé ó di éèjì tẹ́ ẹ fi pè mí, yóò máa sọ fún bàbá rẹ pé sórí mi ò pé ni.
Sórí mi ò pé ni.
Mọ́mì kí ló ń ṣe ń kẹ́ ẹ?
Èmi náà ti gbọ́n.
Àwa náà ti gbọ́n, kò sì gbọ́n o.
Èè gbọ́n o.
Gbogbo tẹ́ ń sọ fún bàbá sórí ibú ni o.
Bẹ́ẹ̀ni.
Agídí inú ọ̀dọ́ ni òjò gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Iye àwa tá a gbọ́ nísìn, àmọ́ bó ṣe yíyá tó.
Bẹ́ẹ̀ni.
Iye tí ògbóngbà tiẹ̀ ń kìlọ̀ fún wa, àmọ́ kò tiẹ̀ wà lónìí.
Allahu Akbar.
وإنما غنيمة الإنسان
Ẹ̀yin mẹ́sẹ̀nàsì wa, ẹ kú wa kọ NASFAT, ẹ jòkó.
Ẹ jòkó.
Kò ní dànù, ẹ jòkó.
شباب
Kò ní dànù mọ́ ẹ lọ́wọ́.
والخسر في تواني.
Ẹ ṣe àmín. Mo rí pé ń pe mísánná NASFAT lẹ́ẹ̀kan, wọn ò fà láti ṣe ẹ tí lọ Mọ́kà ni.
Ẹ tí lọ Mọ́kà ni.
Mélòó lẹ ti lọ? Ẹ lọ sí.
وإنما غنيمة الإنسان.
Àyà mi ká pa. Bàtẹ́ ní fọ̀dí láti ustaz. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún bàlájì kun. Òní ní bá gbowó Mọ́kà yín lọ wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo dídì dídì tí wọ́n ń dálẹ̀ tí wọ́n tọ́jú àfa, wọ́n sọ àpò ìyàkọ́.
Ń dálẹ̀.
Bí ò bá sí àfa kò sẹ́gbẹ́. Ìwọ lọ ra mọ́tò tó dáa kalẹ̀, dírẹ́fà tó dáa ní wà ní.
Bẹ́ẹ̀ni.
Bí ò bá sí dírẹ́fà gidi, ayé mọ́tò rẹ̀ ó bàjẹ́.
Yóò bàjẹ́.
Gbogbo ẹgbẹ́ tó bá ní kàrámà tó lálùbáríkà, ẹ kí àwọn àfa bẹ̀.
Ẹ kí àwọn afá bẹ̀.
Àwọn èèyàn bá nẹ́bì máa ní.
وإنما غنيمة الإنسان.
Ìnílẹ̀ lògbà tó pẹ́ pẹ̀lú yín torí mo jẹ́ ọ̀pọ̀ ọ̀rọ̀ dókítà mi láàárọ̀ yìí ni. Ó dẹ́ máa bọ̀ alẹ́ mo ní mà.
شبابه
Ó ní kí ló dé? Mo ní gbogbo ohun tí n bá lọ Ọlọ́run yóò revive ẹ̀.
والخسر في تواني.
Torí ìlú Ògbómọ̀ṣọ́ yìí ó ṣe pàtàkì sí mi púpọ̀.
شبابه
Àwọn ọ̀rẹ́ mi kún lu púpọ̀.
والخسر في تواني.
Bàbá ìmáàmù àgbà sì ní prógámù tiwọn ni mo wá.
Bẹ́ẹ̀ni.
Jọ́ kejì wákàtí ló wà láàrin mi pẹ̀lú wọn.
الله.
Allahu Akbar.
Èmi kú òní níbí níjọ́ tí ń joyè.
Ìjọ tó ń joyè.
Mo kú òní lẹ̀ ìmọ̀ṣẹ́ ló ṣèkúrò àjọṣe wá sí. Mo kú òbí aago 6 bọ̀ tó 7 lálẹ́. Àárọ̀ ọjọ́ kejì ni wọ́n ànáǹsì èmi náà.
Allahu Akbar.
So bàbá alálùbáríkà ni wọn, oríire wọn ràn mí.
وإنما غنيمة الإنسان
Ẹni bá kí ló bá tún sọ̀rọ̀ bó lọ wí.
شبابه والخسر في تواني.
Mo kẹ́yìn alága alága ẹ̀ ní sórí ibú.
آمين.
Amina.
Mo kẹ́yìn ìyá ìyá
Ẹ̀yà yà.
tẹ lálùbáríkà torí bàbá gbára yín kọjá àlédè èèyàn.
Bẹ́ẹ̀ni.
الله.
Òkú lọmọ lára ọkùnrin, inú ìyá ló ti dà láàyè.
Lára ọkùnrin.
أي.
Gbogbo ọkùnrin tó bá rí yín fín tó yàn yín jẹ tó rò pé òun lọkùnrin yóò jìyà.
الله.
Allahu Akbar.
Obìnrin ò ṣe é rí fín rárá, olóore wa lóbìnrin.
أوصيكم يا معشر الإخوان.
Mo kí DPM, mo kí ẹ̀yin jẹ̀mọ́ wa, mo kí bàbá wa ìmáàmù àgbà. Ẹ̀ ní sí òfò.
آمين.
Amina.
Ẹ sì fún mi ní tí mo máa jẹ. Ó kù méjì. Ó kẹ́ ọ̀kan tó kilẹ̀ dáadáa.
عليكم بطاعة دياني إياكم أن تهملوا أوقاتكم فتندموا يوما على ما فاتكم.
Kó máa bọ̀. Kó padà wá ní. Mo kí bàbá Ṣàwọn tí lè gbọ́mọ̀ sọ.
Kábíyèsí.
Ẹ̀sìn tẹ́ ẹ̀ gbé kan fún kan.
Ẹ kárí.
Ó kù méjì. Ó kẹrẹ ọ̀kan. Bàbá dákọ̀ ọba, wọ́n máa pe ṣéwù. Lẹ́yìn òbí láwà ní bàbá ọba Ìlọrin, àwọn ọba Sókótó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀mí àdàwùrà, ẹ̀mí àkánù, àwọn ẹ̀ṣẹ̀ ṣéwù fún ọba aládé ẹ̀pìyàn lọ́ba, wọn ò lè wọlé. Òkó bẹ́ẹ̀ sì dálé ẹran.
Àbí?
Ntí kálukú ó jẹ láyé ọ̀tọ̀ọ̀tọ̀, ọba lọ́ba ń jẹ́, ṣùgbọ́n ọkọ̀ tí ń jẹ́ ló yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ fẹ́ paralyze ọ́fíìsì àwọn àfa lẹ́gbẹ́ ṣéwù fáwọn ọba, bàbá ọba lọ́rin a lè kírun ẹ̀mí àníyá ọba àníyá ó yàtọ̀ sí ọba aládé. Kí ló tẹ̀ fún àwọn ọba níwọ̀ wọn mọ́? Ọba onírúkẹ̀rẹ̀ tó tẹ̀ bá. Ọba aládé nù ẹ pé kábíyèsí kí n gbọ́.
Ọba aládé nù. Kábíyèsí o.
Tí ẹ bá kàwé láwà nílé òde wọn ṣe bí mùsùlùmí ni ọ́fíìsì wọn ọ́fíìsì adé ni.
Bẹ́ẹ̀ni.
Kí ló sì dáadé kò ní owó náà.
Kò ní wọ náà.
وإنما غنيمة الإنسان.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ni. Ẹ dákun irú ọ̀rọ̀ ìyàwó NASFAT ẹni náà.
Náà.
Tí àbá tó máa ṣe bóyá bí ọdún mi inú campus ni ẹ máa gbé lọ. School. Iléèwé níbi tó ọmọ iléèwé tí ẹ sinmi ìdún.
Iléèwé.
Àwọn youth NASFAT wọ́n sàn bẹ tí lọ yunifásitì àbí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà ní àwọn MSS kó wá gbé wá bẹ́ẹ̀ wọn. Njọ́ tá a bá sọ̀rọ̀ kátàkárà inú ọjà ní ẹgbẹ́ wá sí lọ.
Inú ọjà ni ẹ gbé lọ.
Torí kò ní wá ṣùgbọ́n bó jòkó yóò gbọ́ ní sọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí tó wà bínú kúrò lọ́jà lókù.
وإنما غنيمة الإنسان
Àmọ́ àwọn ọba tó wà bíi náà mẹ́sẹ̀jì mi ó kàn yókù wọn la.
Yóò kàn wọ́n lára.
شبابه والخسر في تواني.
Al-Akil.
Na'am.
Sọ ti ya?
Hayakumullah.
Ayakumullah.
Àbí ò tí ya?
Ó yá.
Ó ti ya tó.
وإنما
Abdullahi òtún ló yá.
غنيمة الإنسان.
Al-Akil.
Na'am.
Mani tánàmà shababahu qabla harami. Ẹ̀yin yá wa ẹ̀ dábì lónìí.
Allah akbar.
Prof, wọ́n ní ta lórí rẹ pé jù.
Orí rẹ pé jù.
Ẹ dákun ẹbí mi lÓgbómọ̀ṣọ́.
Náà.
Pé ta lórí rẹ pé jù.
Ta lórí rẹ pé jù?
Ẹbí mi. Ẹ torí ẹ pé prof torí ọ́fíìsì yín la wà. Ẹ̀yin lẹ́ ń jẹ́ ń jẹ ọpọlọ bẹ́ẹ̀ yàká nísìnyí ó ti dọ̀rọ̀.
Ó ti dọ̀rọ̀.
Wọ́n ti kọ́ ọ lẹ̀. DPM ẹ jòkó. Ẹ torí ẹ pé jù.
Lórí ẹ pé jù.
Òun lẹni tó lu ọ̀dọ́ rẹ tó lu ọ̀dọ́ rẹ tó fi palẹ̀ ọjọ́ alẹ́ mọ́.
Ó lu ọ̀dọ́ rẹ.
Allahu akbar.
Ẹ sì gbọ́ náà tóbi.
Allahu Akbar.
Ẹ wá rí yẹn age of 70 ń gbẹ́ sọ́kàwé ẹ bí pé kí lọ́ọ́ fi ọ̀dọ́ rẹ sí.
Allahu Akbar.
Ẹ dá mi lóhùn dáadáa.
Náà.
Lẹ́bẹ̀rẹ̀ nìkan ó ti pé 80 wọ́n ń kalẹ̀ káàkiri ẹ nípa máa jẹ́ pé fún mi ẹ wà á bí pé sọ́ọ̀sì ọ̀dọ́ rí.
80. Sọ́ọ̀sọ̀ dọ́rí.
Alẹ́ àárọ̀ nílẹ̀ ti sú.
Bẹ́ẹ̀ni, àtàrọ̀ ni.
Gbogbo ẹ̀dá tí ò bá fi àárọ̀ rẹ̀ kó fi múra kalẹ̀ yóò fẹ́ wú orí sẹ́rú.
Allahu Akbar.
Ẹ dá mi lóhùn dáadáa.
وإنما غنيمة الإنسان
Olùjídé mo kí Olùjídé ó wà lémi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Kí lè bọ̀ wá prógráàmù bí ẹ̀mẹ̀ wá ní wá sọ́fà.
Bẹ́ẹ̀ mẹ́wàá.
Bàbá mi má dojú tì mí ní kí ló dé?
Kí ló dé?
Gbà tó di láti ìjẹta ǹgbẹ́ kọ́ lolújídé mọ́. Gbogbo nọ́mbà wọn mẹ́sì ló há sórí yóò wá pè yí ṣe wà lẹ́gbẹ̀ẹ́ bàbá wọn ẹlẹ́sìn lẹ́gbẹ̀ẹ́ mi. Nígbà tó wá dá ọ̀rọ̀ ẹ̀ mo ní ẹ sọ pé ó dọ̀ púpọ̀ àfẹ́ padà lọ́nà mo ṣe bú ẹkún nù. Mo ní ẹ ń ṣeré ni o àti wà l'Ógbómọ̀ṣọ́.
Bẹ́ẹ̀ni.
وإنما غنيمة الإنسان.
Àwọn yóò ti yín náà dẹ̀ try àgbà tí ẹ wá mi kà tí ẹ sí ọkọ̀ dé. Abadé èmi sì ń travel. Mo láti tọ̀nù padà nítorí tiẹ̀.
Allah.
Allah.
Ògbómọ̀ṣọ́ lẹ ti wá ìlú mi nù.
Ìlú mi.
شباب
Ìlú àwọn èjìdé ọ̀rẹ́ mi.
ولخسر في تواني.
Ẹni bá Yorùbá náà bẹ̀ ní parẹ́.
شباب ولخسر في تواني.
Ọ̀.
Ẹ̀yin ìyá wa tí ẹbí méje máa dán prof. Kí ni ń jẹ́ ọ̀dọ́?
Kí ni jẹ́ ọ̀dọ́?
Ẹ̀tọ́ yìí rẹ́pẹ́ jù mọ́nì tánà ṣàbábà qabla harami. Òun lẹni tó lu ọ̀dọ́ rẹ̀, ó wá fi ṣiṣẹ́ kalẹ̀, ó pọnmi kalẹ̀, ó dáná kalẹ̀, ó wá ìsinmi kalẹ̀ kó tó dijọ́ tí mo gbọ̀n lọ́wọ́ gbọ̀n lẹ́sẹ̀.
Tó lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ni.
Allah.
Ẹni tí mo jòkó ń sìn kápẹ́ níbi ọdún mélòó sẹ́yìn ni mo lè nàró wákàtí 15 fúnra ara ní chẹ́ẹ̀kì mi. Bẹ́ẹ̀ ni ẹlòmíín wọ ọjọ́ orí kí lẹ́ ń wò níbi ọjọ́ orí.
Mo bẹ̀rẹ̀ wáàsí ní March 22, 1987.
Allahu.
Ní í ṣe wáàsí gbangba tàbá 32 years sísìn. Kábínísẹ̀ ìjọba ni wọ́n ti máa taná fún mi kó tó ọ múra ti rìtáyà. Wọ́n ti ní mo ṣàwéjọ díẹ̀díẹ̀.
وإنما
Ṣùgbọ́n sí Ọlọ́run àjẹ́dínú sàárè ni.
ما شاء الله غنيمة الإنسان
Bẹ́ẹ̀ni, àjẹ́dálẹ́.
Àti yóò bá níbi sí mi ni.
شبابه والخسر في تواني.
Ẹ jọ. Wọ́n tánà máa ṣe hátà ù kọ́bùlà sákàmì.
الله أكبر.
Ẹ̀rọ tó ṣe pé ńgbà tó lálàáfíà, ọ̀dọ́ náà kálàáfíà.
Tó lálàáfíà. Bẹ́ẹ̀ni, ọ̀dọ́ náà ni.
Ẹ tẹ̀lé mi. Ó wá fi àlàáfíà rẹ̀, ó fi sáré, ó kàwé, ó kéwú, ó ṣiṣẹ́ ọwọ́, ó tajà.
Ó fi sáré, ó kàwé, ó kéwú, ó ṣiṣẹ́ ọwọ́, ó tajà.
Nígbà tó lè kiri ẹ̀pà yípo òlu, pọpọ́ tó lè rí Ògbómọ̀ṣọ́ yípo, ó wá ṣiṣẹ́ dìgbà tí àárẹ̀ wá dé pé ó wá rẹ̀ ara báyìí.
Ipò
Àṣé gbogbo ọ̀dọ́ tà ń ṣe, àṣé yóò rẹ̀ ara.
Allahu Akbar.
Jàmá tí ó bá rẹ̀ ara tán, tọ̀ ní tọ́ fẹ̀yìntì, fìtínà dé lọ́jọ́ alẹ́ rẹ̀.
إياكم أن تهملوا أوقاتكم.
Mísánà ibi ìdábà wò. Èmi àtọmọ mi ń sọ̀rọ̀ nítorí wọ́n pé tì mí. Mo ní tí ọjọ́ alẹ́ mi bá dé kò lè bú ọ̀sán mi.
Allahu Akbar.
Ní tí mo fi ara tí mo fi dánwò lọ́sàn-án. Ẹ̀yin ọ̀dọ́, ẹ mọ̀ pé àsìkò ń lọ.
ẹ̀yin ọ̀dọ́, àsìkò ń lọ.
Ìwọ lọ rò pọ̀ yí padà. Ọjọ́ yìí rẹ ti yí, àlàáfíà rẹ ti yí. Ọ̀ ń gbò, ọ̀ ń gbò, ọ̀ ti ń lu òbí igi tí ikán ń jẹ díẹ̀díẹ̀, wò lọ́gbọ̀n lójijì.
Ọ̀ ń gbó. Bẹ́ẹ̀ni, Allahu Akbar.
إياكم أن تهملوا أوقاتكم
Ń tẹ́ wá bí mi ní nearest future. Prof, ọjọ́ iwájú tí ń bọ̀ tí ò tí ì dé.
Tí ń bọ̀ tí ò tíì dé.
Ọmọ mi náà ni doctor, wọn náà di professor pẹ̀lú ògo Ọlọ́run.
آمين.
Amínà.
Dr. Kamal.
فتندموا
Doctor.
يوما على ما فاتكم.
Torí bí ẹ ṣe dúró yìí, èyí tí ń jálẹ̀sì lọ́wọ́, ó tún ṣe masters ẹ̀ lọ́wọ́.
Na'am. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn òfin wọn lẹ̀, èyí ó wá ìmọ̀déjọ́ tí ó lọ bọ́lọ̀ ni.
Masha Allah.
فتندموا يوما على ما فاتكم.
Ẹ̀yin ọ̀dọ́ sì mo lè bá yín sọ̀rọ̀. Ẹ dá mi lóhùn. Ohun tí ó bí mi, ò ní pé kí ni iṣẹ́ táwọn ọ̀dọ́ ṣe ní ọjọ́ iwájú tó súnmọ́ tí orílẹ̀-èdè ó fi da, tí ìlú ó fi da, táyé tiwọn náà kò fi ní burú.
Àwọn ọ̀dọ́ ó ṣe. Allah.
Ṣé mo lè bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nísìn? Prof ò tí ì lè bẹ̀rẹ̀. Ah, professor. Ìwé tí yẹn bá kà débi professor ó ti di gbì.
Bẹ́ẹ̀ni, ó ka débi jù.
Abidi débi yányán nù.
Bẹ́ẹ̀ni.
Prof, ṣé mo lè máa sọ̀rọ̀ lọ? Ẹ jẹ́ wọ́n sọ̀rọ̀. Àwẹ̀ dínkù ní ẹjọ́ kò.
إياكم أن تهملوا أوقاتكم فتندموا يوما على ما فاتكم.
Ẹ̀yẹ́ màmí sí òtí rẹ̀. Ẹ kú rìn. Ó tẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ ìyàwó nù yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ san gbèsè papọ̀. Carry over ni kò sí wàhálà. Mo lọ wí.
فتندموا يوما على ما فاتكم.
Ẹ mọ̀ kó rire táyì ń ṣe.
Na'am.
Bí ẹ ṣe ń dúró yẹn Abubakar, Umar, Usman, Sidi Ali àtàwọn sàhábà, àwọn tí wọ́n fún sàtífíkẹ́tì àlìjẹ́nnà.
Ọmọ
Níbi tí wọ́n bá ń kọ́ta ayé mi tí èèyàn bá fi ikùn kò pé.
Akramakumullah.
ọlọ́jà rí bẹ́ẹ̀.
Wọ́n náà wo ló bá lùgbà, èmi yín lájọ lùgbà.
Hayakumullah.
Àníjọ parẹ́.
آمين.
Amínà.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́bẹ̀ dùn, ẹ̀yin igi tó kóná mọ́ náà gbìyànjú. Báyìí mi bá tiẹ̀ da, ẹ̀yin náà gbìyànjú nú ẹ̀.
Akramakumullah al-karim.
إياكم أن تهملوا أوقاتكم.
Iṣẹ́ tí ọ̀dọ́ ṣe,
Lọ́dọ̀ ó ṣe
ẹ̀yin ìyá wa méjì náà nípa, ṣùgbọ́n méjì ó tún ló ń jẹ nínú.
méjì náà ni.
Àkọ́kọ́ ń bẹ̀, àdàlálàtù alal khairi.
Aláwọ̀kọ́.
Allah.
Allahu Akbar.
Ọ̀dọ́ àwọn ní gbọ́dọ̀ máa tọ́ka àwọn èèyàn síbi dáadáa.
Ibi dáadáa.
Ẹ má jẹ́ àjà ládùúgbò, ẹ má jẹ́ riot.
Ẹ̀wọ̀n jàájà. Wọ́n jà dá wa lálẹ́.
Alẹ́ wúlò chairman tó ní ká mú àdá ká máa sára wa pa, ọmọ rẹ̀ ò sí láàárín wa.
A lè wúlò ọmọ rẹ̀ dà.
Ẹ má jẹ́ àdá lóhùn, wọ́n sì ní ká lọ sunlé ńlé, tí wọ́n lè sunlé bàbá tí a kó dùn máa.
Ẹ̀wọ̀n jà.
Ọ̀dọ́ tí ò bá ti ronú pé dáadáa mo wá ṣe láyé, àgbákò lè parí ayé rẹ̀.
Allahu Akbar.
إياكم أن تهملوا أوقاتكم.
Kódà àwọn ọ̀dọ́ mọ́kàngbà tá ànábì wà tí ànábì bẹ̀rẹ̀ sẹ́.
Bẹ̀rẹ̀ sẹ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín tí a fẹ́ pa ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Àwọn àyàn mọ́kànlá kan lọ lu ànábì pa.
Àwọn 11.
Wọ́n sì gbà láti lọ lu pa.
Wọ́n sì gbà.
Ìkan wa náwó nù wọn. Ó ní ẹlẹ́kùn àpá ànípa o. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe kinní kan, wọ́n ní kinní ká ṣe. Ó ní ọ̀ẹ̀dẹ̀ kọ̀ọ̀kan, ẹ fún alọ́dọ̀ kọ̀ọ̀kan.
Ọ̀dọ́ kọ̀ọ̀kan lọ́yẹ̀dẹ̀ kọ̀ọ̀kan.
Wọ́n ní kí ló dé? Ẹni ká lu parí ẹ̀kan náà. Wọ́n ní torí kíni? Ó ní tọ́lọ́ ò bá bínú kó lè bá kárí gbogbo ẹ̀dẹ̀.
Lórí kíni?
Tọ́.
Allahu Akbar.
Ẹ mọ́ ọmọ tí náà wá. Ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n ń lò fún orí burúkú, àwọn tí wọ́n rìn lórí ibú, ǹjẹ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ kí wọ́n bírú yín?
Tó ń lò forí burúkú. Allahu Akbar.
Allah.
Wọ́n pè ní good boys, àmọ́ gbọ́dọ̀ wọ́n rà fún yín.
Igbó náírà fún yín.
Lásìkò tó ọmọ tí ń bẹ ní Canada, tí ń bẹ ní Amẹ́ríkà, ẹ̀yin ń fi ọ̀dọ́ họrí.
Àbí?
Ẹ dákun, ẹ sáré tẹ̀lé mọ́tò bàbá, ẹ tún padà bá ọmọ fọ mọ́tò.
Allahu Akbar.
Oh, Allah.
Àwa ní ìran mẹ́fà ètòsí, ìran mẹ́ta, 15 àmọ́ tòsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọn ò dá mi lóhùn mọ́.
إياكم
Ẹ dákun torí ọlọ́bẹ̀ àwọn ẹsẹ̀ dùn ìtanúbìnrin ṣe orí ibú nísìn. Náà mo ti fi ń tọrọ ọmọ. Tẹ bá rìn kan tó páàkì ọkọ̀ lóòótọ́ pé ẹ̀yin boys, a fẹ́ lò yín níṣẹ́. Wọn ò fẹ́ ká sanjọ́ fún ìyá àti bàbá yín ni.
Allah.
Mélòó ló bẹ náà kó bírú yín? Ẹ̀mú gbó fa ẹnu wá yá rẹ̀ bí gálángàlá tí ò ṣe pàdé mọ́.
Bẹ́ẹ̀ni, tí ò pàdé mọ́.
Gbogbo ẹnu wá blow bí sáyẹ́nsà mọ́tò. Ọmọ kéékèèké ẹ̀ka yín mi tàbí ejò.
Níbi igbó.
Ìyàwó yín gan mánéjì yín ni bẹ́ẹ̀ fẹ́ súnmọ́ yóò sẹ́mi ni.
Yóò sẹ́mi. Tí ìdìde.
Ṣé ń tọ́ ṣe kọ́ dìde torí ọ̀rùn sọ́dọ̀ lẹ́yìn tẹ́ ti gbójú bàbá yín lọ.
Tí ìdìde.
Allah.
Gbogbo ara wa lásán bí ẹni tí wọ́n pa lọ́la.
Ẹni tí wọ́n pa lọ́la.
Gbogbo ẹ̀jẹ̀ ti domi, kò sí tẹ́ lè jẹ tẹ́ lè jọ̀yàn mọ́.
Ó ti dómi. Allahu Akbar.
Akbar.
Wàlmọ́nìhù ánìṣẹ́rì.
Allah.
Iṣẹ́ kejì tí ọ̀dọ́ wa ṣe ní kíni?
Kí tún ni?
Na'am.
Ọ̀dọ́ lè kọ̀ pé àní sí aburú nùlù yìí.
A ní sàbúrú nù lóyìí.
Gbogbo tí ọ̀dọ́ ò bá ti lọ́wọ́ sí arúgbó ìjà wọn bẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Allah.
Tó o bá rí táwọn àgbàlagbà ń ṣe tí wọ́n ń yọ yìí ń bẹ, wọ́n ti rí ọ̀dọ́ fi sẹ́lẹ̀ lọ́wọ́ ni.
Tán yọ yìí. Bẹ́ẹ̀ni.
Náà
إياكم أن تهملوا أوقاتكم فتندموا يوما على ما فاتكم.
bẹ́ẹ̀ni. Ẹni bá yóò bá ànábì òní ṣòfò.
وإنما
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò bá dáadáa.
غنيمة
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ìyá wa,
الإنسان.
Ẹ̀yà wa.
kí ni problem tí ń gbé ọ̀dọ́ ṣubú? Kí n kọ́ sọ yín ná. Àkọ́kọ́ bẹ́ẹ̀ alkuduwatu asẹ̀yìí à.
Hayakum Allah.
Àwòkọ́ṣe ebú, prof ẹ dákun ẹ bá sọ di ìwé.
Àwòkọ́ṣe bú.
Àwòkọ́ṣe ebú.
Àwòkọ́ṣe bú.
Ẹni bíi kíni?
Bí kíni?
Ká la aṣọ lójú ìdí.
Lójúde.
Tẹ́lẹ̀ kan bá ti kọ́ làlágbolé báyìí, gbogbo ọmọge ò máa tẹ̀lé ni.
Wọ́n gbà ní.
Pé yes, àti la tèmi náà la tèmi láyà. Ntí lágbájá ṣe lèmi ó ṣe. Ká máa gérun bí odó. Ṣèbẹ́ nìkan ló kọ́ dórí ibú ńlẹ̀.
Bí odó. Bẹ́ẹ̀ni, ẹnìkan ló pilẹ̀ rẹ̀.
Àbẹ́ nìkan kó pilẹ̀ ká gérun kìrìbìtì kó wá kú láàárín orí.
Bẹ́ẹ̀ni.
N táwọn ẹrú Johnson tá à ń pè é lẹ́rú.
Tá a fi ń pè lẹ́rú.
Táwọn náà láìbírètì ara ayé àìsẹ̀rú máa tún wá padà síbẹ̀.
Allahu.
Ẹ pé irun tẹ́ fi máa dẹ́rú wọn níjọ́ nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn bí kí wọ́n fárí apá kan náà àwọn ẹrú nù.
Àwọn ẹrú náà.
Ẹ wá wo àwọn ọ̀dọ́ tí ẹ náà kàwé ní ìsìn àṣepọ̀ ẹrú wọn kù sí.
Àṣẹrú ni á.
Allah.
Ṣèbẹ́ ẹlẹ́wọ̀n ìlú èbó náà máa wọ ṣòkòtò bẹ̀rẹ̀ ìdí.
Bẹ́ẹ̀ni.
Ìdí ifo.
Ìdí ifo.
Ṣèbẹ́ nìkan ló kọ́ wọ ara John.
Ara jọ.
Ha, wọ́n tírèèni wa púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá wọ ṣòkòtò, wọ́n ní ṣòkòtò bẹ̀rẹ̀ ìdí, wọ́n náyà. Ṣòkòtò sókè, ṣòkòtò bẹ̀rẹ̀ ìdí. Ọkùnrin kan wọ ṣòkòtò bẹ̀rẹ̀ ìdí, ọmọ aná. Kátó wẹ̀yìn òbí gbogbo ara yín àṣà ìgbádùn.
Àṣà ìgbádùn.
Gbogbo pupa àti okùn sètáànì tẹ́ kó síbẹ̀. Ẹ wọ ṣòkòtò bẹ̀rẹ̀ ìdí, ẹ máa mú nǹkan títì. Ẹ̀yin inú Ọlọ́run.
Allah.
Tọ́.
Wọn ò dá mi lóhùn mọ́. Bèbè tí a máa sí fún obìnrin tí máa lọ lé ọkọ níjọ́.
Tí wọ́n lé ọkọ jọ.
Bẹ́ẹ̀ni.
Kọ́kọ́rọ́ lè gbádùn rẹ̀ pé bèbè ní ẹ sí fún.
Tó lè gbádùn rẹ̀.
Ọmọge wa gbé lórí ṣòkòtò nísìn, yóò wá wà lórí ọ̀kadà, ó sì wọṣọ tó débi ìdodo, yóò máa fọ́ òkè báyìí.
Lórí ṣòkòtò. Ọmọ tó tẹ́lẹ̀ bá rí.
Ẹ wọ́n ní wọ́n ń lásídẹ́ǹtì, èyí tí ń wò lóòótọ́ kó kan kú dànù.
Àbí?
وإنما غنيمة الإنسان.
Ẹ̀yin ìyàwó ní náà, ṣé ẹ fẹ́ ká yé ọmọ yín ó bàjẹ́?
Naam.
Bẹ́ẹ̀ni.
Ẹ dá mi lóhùn. Bí ẹ ti fẹ́ rí ẹ̀yin lẹ́ gbé kalẹ̀.
Tọ́.
Bọ́ síbí bí wọ́n ṣe fẹ́ kọ́ máa múra nì.
Ẹ̀yin ni ẹ sọ bẹ́ẹ̀ sì fẹ́ kọ́ ọmọ yín ó rí.
Ẹ̀yin ni ẹ sọ.
Tẹ́ ẹ̀ bá ti lè gbé bẹ́ẹ̀ ti fẹ́ kí wọ́n rí kalẹ̀, ọmọ ọlọ́mọ ni wọ́n lọ́jọ́.
Allah.
Allahu Akbar.
Ọ̀ìdẹ̀mí bọ́ síbì.
Lọ síbí.
Mo fẹ́ kọ́ máa wọ aṣọ jàlábíà.
Jàlábíà.
Kò sì gbọ́dọ̀ fún.
Ẹ gbọ́dọ̀ fún.
Tí n bá rí déédéé àwòrán tó wà lára rẹ̀, yín fẹ́ pa ọ́. Ọ sì gbọ́dọ̀ má borí. Ẹ̀yin náà ráàyè má lónìí, òwò lẹ́sẹ̀ṣẹ̀ṣẹ̀, òwò ayé lẹ ná, òwò ọ̀run ti dàrú mọ́ yín lọ.
Ẹ ráàyè.
Allah.
Allahu Akbar.
Àwọn ọmọ yín ń laṣọ lójú ìdí, ẹ̀yin lẹ jẹ̀yà súnà, ẹ jẹ́ lọ kó òye lẹ̀, Ọlọ́run ní wo ìsìn pa.
Allah.
Allah.
Ká sọ̀rọ̀ àbí adákẹ́ inú wa.
وإنما غنيمة الإنسان.
Mo ti ń pa ọ̀dọ́ kú ní nǹkan ẹ̀. Prof, mo fẹ́ ká fi ṣèwé ni o. Ẹ wà á ha. Ẹ ṣe lọ́sífàtì wà ní lọ. Àwòkọ́ṣe ebú.
Àwòkọ́ṣe bú.
Ẹ tẹ̀lé mi.
Náà.
Ẹ̀rọ ọ̀dọ́.
Kí ló dé tẹ̀lé mi?
Náà.
Ẹni bíi kíni?
Kíkíni.
Kọkùnrin ó lu etí.
Ọkùnrin.
Tó bá lu etí tó kọjá láàrin, àárọ̀ mẹ́wàá torí wọn ò pé tí wọ́n fẹ́ jọ.
Bẹ́ẹ̀ni.
Àwòkọ́ṣe ebú ń ba yí àwọn ọ̀dọ́ jẹ́. Wọn ò ní wù wọn tó dáa fún olórí ibú ni wọ́n wò.
Allah.
Ọ̀.
Obìnrin tó fẹ́ jọ prof báyìí.
Àníyàn.
À ní rí ẹ.
Àníríyàn.
Ẹ tẹ̀lé mi.
Àníríyàn.
Àbí big brother.
Nàìjíríà.
Àwọn ni wọ́n fẹ́ jọ.
Ànáfẹ́jọ.
Wọ́n ti mọ̀ pé wẹ́rẹ́ yín kà tẹ́ fi sórí ire.
Tẹ́bí sórí
Wọ́n mọ̀ pé orí ibú náà kan ṣe tẹ́ fi sórí ibú jẹ.
Allah.
Obìnrin ò ní fẹ́ jọ ẹni tó wúlò.
wọn. Bẹ́ẹ̀ni. Rárá.
Wọn ò ní fẹ́ jọ ẹni bẹ́ẹ̀ ṣe borí. Bí ìbá sàn àti ẹ̀fẹ́ kú re nínú ọmọge wọn. Àwọn ẹni rún yẹtuyẹtu bí ìrù àdàbà ni wọ́n fẹ́ jọ. Irun kọlọ́rìn, ewu téèyàn ní ti ń sunkún.
Ń sunkún.
Pé òun fẹ́ kú, ọmọge tí wọ́n lọ serun léwu.
Bẹ́ẹ̀ni.
Léwu tí yàrá bá rẹ ní tó mọ̀ báyé ń wó.
Bẹ́ẹ̀ni. Obìnrin ṣe gérí.
Látọ̀dọ̀ obìnrin ṣe máa fárí, adìẹ fárí ó dọ̀bẹ̀.
Àbí?
Wọ́n lọ bí òkú, ó tó tí ò létí, ẹ máa ní sẹ́ gini. Gbogbo ẹ parẹ́ máa la, ẹ wàdà níbi kéèyàn ó fárun.
Ẹ wà dáa.
Sáà lè máa sọ̀rọ̀ lọ.
وإنما
Ńlẹ̀ dákẹ́ bí wàá tí ò sẹ́mi lára yín mọ́ ẹ̀.
غنيمة الإنسان.
Jẹ́mọ́ àṣẹ mọ̀lẹ́bí kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, al-khaltatul fasida.
Allah.
Kéèyàn máa gbá àárín kóró pọ̀ mọ́ àwọn ẹni ìbàjẹ́.
Àwọn ẹni ìbàjẹ́.
Tọmọ yín bá lọ school, ẹ lọ check ẹ ní hostel ẹ, àárín àwọn onígbé.
Tí ń lọ léèwé, ẹ lọ wò ó. Àárín onígbé.
Sáàárín ẹ mùsùlùmí ni àbá àárín àwọn ẹfẹ̀dílẹ̀ kódowó.
Allahu Akbar.
Ẹ dá mi lóhùn.
Náà.
Oye.
Ẹ lọ wọ yàrá ọmọ yín lójijì, ẹ lọ tú aṣọ rẹ palẹ̀, ẹ lọ máa wọ aṣọ bí ìfun ẹran.
Ẹ wọ̀ ọ́. Ẹ tú kalẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ máa yọ́ dálẹ̀, wọn ò wọ́ọ́rọ́ ètò ìdá fún mi, ìyá mi ò wọ́, babaláwa bá rẹ ò wọ́, má bà mí lẹ́sìn jẹ́ ọmọ yìí, wọ́n kú tí Ọlọ́run.
Ẹ yọ́ dálẹ̀.
Ẹ̀yin lẹ́ ń fún ọ lówó tí wọ́n fi ń ra armless, backless, chestless, ìtànless, ẹ̀yìnless, àyàless, gbogbo ẹ̀ less.